Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for the new week.
A gbé Ọlọ́run wa ga, ọba tó tún sọ wa di àkókò yìí.
We set our God who has kept us alive up to this hour.
Ọba tó pa wá mọ́ tí ò fi wá lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́.
He who has not given us to the hands of the enemy.
Ọlọ́run tí ò jẹ́ ká ṣubú sí ọwọ́ àwọn ajínigbé pa.
He who has not made us to fall into the hand of the enemy.
Ọlọ́run tí ò jẹ́ kí wọ́n jí ọmọ wa gbé.
He who has not caused our children to be kidnapped.
Ọlọ́run tí ò jẹ́ ká sí ní ìdùbúlẹ̀ àìsàn ní lọ́wọ́lọ́wọ́ yìí.
He who never caused us to fall sick.
Ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba.
Let's praise the Kings of Kings.
Ká tó tẹ̀síwájú.
Before we proceed further,
Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ. Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ ti níyì tó, Olúwa.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó.
Olúwa,
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó.
Kò sálágbára mọ́ o àfiwọ́ nínú ayé wa. Kò sálágbára mọ́ o àfiwọ́. Ta ló lágbára?
Jésù ló lágbára àtògo.
Nínú ayé wa o.
Jésù ló lágbára, ọba títí láé.
Agbára ìtúsílẹ̀.
Jésù ló lágbára àtògo.
Lórí ayé wa o.
Jésù ló lágbára, ọba títí láé.
Agbára ìdáǹdè.
Jésù ló lágbára àtògo.
Lórí ayé wa o.
Jésù ló lágbára, ọba títí láé.
Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jagbára lọ, kò ságbára.
Kò ságbára tó dàbí ti Jésù.
Kò ságbára.
Kò ságbára tó dàbí ti Bàbá.
Kò ságbára.
Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jagbára lọ.
Kò sórúkọ.
Kò sórúkọ tó dàbí ti Jésù.
Kò sórúkọ.
Kò sórúkọ tó dàbí ti Bàbá.
Kò sórúkọ.
Kò sórúkọ tó dàbí ti Jésù.
Bàbá.
Orúkọ, Orúkọ, orúkọ tó ju orúkọ lọ.
Orúkọ. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanks be acceptable.
À ń gbàdúrà lóòrọ̀ yìí láti inú orin Dáfídì orí 100,
We are praying this morning from the book of Psalm, verse chapter 60, verse 11.
ẹsẹ̀ 11. Kí ni ó kà? Ẹ jẹ́ ká lọ yẹ ọ̀rọ̀ Ọlọ́run wò.
That reads this way.
Orin Dáfídì orí 100,
The book of Psalms chapter 60 verse 11.
ẹsẹ̀ 11 rẹ̀.
Verse 11.
Ó kà báyìí pé fún wa ní ìrànlọ́wọ́ nínú ìpọ́njú, nítorí pé asán ni ìrànlọ́wọ́ ènìyàn.
That read thus. Give us help from trouble. For vain is the help of man.
Fún wa ní ìrànlọ́wọ́ nínú ìpọ́njú, nítorí pé asán ni ìrànlọ́wọ́ ènìyàn.
Give us help from trouble. For vain is the help of man.
Ẹ jẹ́ ká yẹ ọ̀rọ̀ Ọlọ́run Psalm 108 verse 12 wò.
Let's go to the book of Psalm 108 verse 12.
Psalm 108 verse 12, ẹsẹ̀ 12 rẹ̀.
Verse 108 verse 12.
Òun náà kà báyìí pé fún wa ní ìrànlọ́wọ́ nínú ìpọ́njú, nítorí asán ni ìrànlọ́wọ́ ènìyàn.
That read thus. Give us help from trouble. For vain is the help of man.
Arákùnrin láàárọ̀ yìí, arábìnrin láàárọ̀ yìí, à ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní ìrànlọ́wọ́ Ọlọ́run.
My dear brother this morning, my dear sister this morning, we are praying of what I have titled The Help of God.
Ìrànlọ́wọ́ Ọlọ́run.
Help of God.
Dáfídì ló ń sọ̀rọ̀ níbí.
David is saying
Ó ti bá ìjákulẹ̀ pàdé lọ́dọ̀ àwọn ènìyàn.
he has met with failure with the man in the hand of man.
Àwọn tó fara tí wọ́n já a kulẹ̀.
Those who he trusts, they disappoint him.
Àwọn tó ń jẹ́ pé àwọn ni wọ́n dúró títí wọ́n fún ní ìmọ̀ràn wọn já a kulẹ̀.
Those who are advising him disappoint him.
Ọmọ tó bí nínú ara rẹ̀ gan pàápàá já a kulẹ̀.
Even his own biological children disappoint him.
Dáfídì wá wípé fún wa ní ìrànlọ́wọ́ nínú ìpọ́njú, nítorí pé asán ni ìrànlọ́wọ́ ènìyàn.
But David now said, give us help from trouble. For vain is the help of man.
Ènìyàn á máa jánikulẹ̀, ṣùgbọ́n Ọlọ́run kì í jánikulẹ̀.
Man will disappoint you, but God never disappoints.
Arákùnrin àti arábìnrin, kí ni àwọn ìrànlọ́wọ́ tó ti wá lọ sí ọ̀dọ̀ ènìyàn
My dear brothers in the Lord, what are the help you got for man to help that they have disappointed you?
tí wọ́n ti já ọ kulẹ̀? Mo fẹ́ kó o gbójú kúrò lára ènìyàn.
I want you to move your trust from man.
Gbé ojú rẹ sọ́dọ̀ Jésù Kristi,
Trust in Jesus,
olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ rẹ.
the Savior and Redeemer of your soul.
Olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ rẹ.
He is the Redeemer of your soul,
The author and the finisher of your faith.
the author and finisher of our faith.
Òun nìkan ló lè ràn ọ́ lọ́wọ́.
Him alone can help you.
Ọ̀rẹ́ ti já ọ kulẹ̀ ni.
Friends have disappointed you.
Ẹbí ti já ọ kulẹ̀.
Relatives have disappointed you.
Lọ́dọ̀ Ọlọ́run nìkan ni ìrànlọ́wọ́ wà.
But only God has the help.
Ohun gbogbo tí èèyàn fẹ́ dà láyé yìí, tó o bá ti rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà, nínú ìnira ló ti máa ṣe.
Whatever you want to become in life, if you don't receive the help of God, you will be doing it in trouble.
Ṣùgbọ́n tó bá ti rí ìrànlọ́wọ́ gbà, ohun gbogbo tó bá ń ṣe á máa ṣe déédéé.
But once you receive the help of God, everything you do will be going with ease.
Bóyá láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, o ti ń lé ohun kan kò tẹ̀ ọ́ lọ́wọ́.
Starting from the beginning of this year, you'll be running after a particular thing.
Àjẹ́ ká jọ gbàdúrà lónìí kó o wá ojú Ọlọ́run láti béèrè fún ìrànlọ́wọ́ rẹ̀.
Let's pray together. Look, seek God's help. Seek for His help.
Ó ní fún wa ní ìrànlọ́wọ́ nínú ìpọ́njú.
He said, give us help from trouble.
Ìyẹn ni pé àwọn àkókò kan wà tó jẹ́ àkókò ìpọ́njú.
That means there is a time of trouble.
Àkókò ìpọ́njú tá a dàbẹ́ ní pé kò tiẹ̀ sí Ọlọ́run mọ́.
Those time of trouble will seem as if there is no God.
Lójú àlá rẹ, Ọlọ́run ò ní sọ̀rọ̀.
In your dream life, God will not speak.
O ò tiẹ̀ ní gbóhùn rẹ̀.
You will not even hear His voice.
Bí èèyàn bá ń la ìpọ́njú kọjá, àwọn ogun tí ò yẹ kó dìde á máa dìde.
Once you are passing through trouble, those battles ought not to arise will be arising.
Ṣùgbọ́n Dáfídì wípé nínú ìpọ́njú yìí, Olúwa fún wa ní ìrànlọ́wọ́.
But David said, in this trouble, Lord, give us help.
O ò lè rànra rẹ lọ́wọ́ o.
You cannot help yourself.
Àwọn ènìyàn kan tó bá fẹ́ ràn ọ́ lọ́wọ́, àwọn tọ́lọ́run bá rán ni.
Those people that even if they want to help you, people that God has sent to help you.
Ṣùgbọ́n mo ń gbàdúrà fún ọ láàárọ̀ yìí, o máa rí ìrànlọ́wọ́ gbà.
But I am praying for you this morning. You will see help.
Mo tún wí, o máa rí ìrànlọ́wọ́ gbà.
You will receive help.
Kí ni tó ń dùn ọ́ lọ́kàn gan?
What is that that is troubling you?
Kí ló fẹ́ kọ́lọ́run ó ṣe?
What is that you want God to do?
Ọlọ́run máa ṣe é.
God will do it.
Ó dàbí ọmọkùnrin kan ní tó wá sínú ìjọ wa láti wá gbàdúrà.
It's just like a brother that came to our ministry to pray.
Bàbá rẹ̀ ló tiẹ̀ ní kó wá.
It was his father that sent him.
Ẹ̀ẹ̀mẹ́ta ló ti lọ sí Ghanaian embassy.
He has gone to Ghana Embassy 3 times.
Ó fẹ́ lọ báyàwó rẹ̀ ní Canada.
He wants to go and meet his wife in Canada.
Ṣùgbọ́n ìjákulẹ̀ ló ń bá pàdé.
But he has met with failure.
Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ìrànlọ́wọ́ dá sí,
But when God of heaven intervened and he prayed, we gave him 3 days fasting.
tó wá gbàdúrà, àfúnláwẹ̀ ọjọ́ 3. Mo tún tilẹ̀ ràn án lọ́wọ́, mo ní bá wa darapọ̀ mọ́ ìpàdé orí òkè wa.
Even I encourage him to join the mountain prayer.
Lẹ́yìn tí a ti wọ́ ojú Ọlọ́run fún ìrànlọ́wọ́, tó máa padà lọ sí ẹ́mbáàsì.
After we see God help for help, we like you go back for the embassy.
Kó tó lọ, ó lóun lálàá.
Before he go, he said he dreamt.
Ó pè mí lórí fóònù.
He called me.
Ó lóun lálàá pé òun wọ súùtù brown.
He said he dreamt that he was putting on brown suit in the embassy.
Lòun wọ̀ lọ sí ẹ́mbáàsì yẹn. Ẹ̀ mo ní súùtù yẹn náà ni kò wọ̀ lọ.
I said that same suit you should put on.
Ó ní tí Ọlọ́run fẹ́ fi ṣe.
He has what God wants to do with that suit.
Ṣùgbọ́n fún ìyàlẹ́nu Ọlọ́run, bó ti dé ẹ́mbáàsì, òyìnbó tó wà lápá ọ̀tún àti tó wà lápá òsì, aṣọ tí wọ́n wọ̀ Colour tarákùnrin wọ̀ làwọn náà wọ̀.
But to the surprise of us, once he gets to the embassy, the white man at the right hand side and the left hand side, The suit they were putting on, It was the same suit he was putting on.
Brown yẹn làwọn náà wọ̀.
That same brown suit.
Wọ́n bá béèrè pé kí lorúkọ rẹ̀?
And they asked what is his name.
Òyìnbó yẹn wá ní, "Ah, kí ló dé tó wọrú àwọ̀ táwa náà wọ̀?"
And the white man said, "Why are you putting on the same clothes I'm putting on?"
Olóhùn kàn wọ̀ ni.
He said, "I decided to put it on."
Nítorí òyìnbó máa sọ ni pé kò dà torí pé ó wọ colour wa.
What the white man will just say, "Because you are putting on the same clothes, what country do you want to go to?"
Ìlú wo ló fẹ́ lọ, kí ló fẹ́ ká ṣe? Ó dẹ̀ ní Canada ni.
Say Canada.
Bí wọ́n ṣe lu passport ẹ̀ ní visa ni.
That is how they stamp the passport.
Ìrànlọ́wọ́ Ọlọ́run nìyẹn.
That is God's help.
Ìrànlọ́wọ́ Ọlọ́run nìyẹn.
That is God's help.
Ìwọ náà nílò ìrànlọ́wọ́ láti mú májẹ̀mú ṣẹ.
You need help to make your promise to come to pass.
O nílò ìrànlọ́wọ́ kó o lè rí ọ̀nà débi tí ògo rẹ wà.
You need help for you to meet your glory.
O nílò ìrànlọ́wọ́ láti débi ayọ̀ rẹ.
You need help to meet your place of joy.
O nílò ìrànlọ́wọ́ láti dé ibi ògo ńlá yẹn.
You need help to get to your highest level.
Mo fẹ́ ká jọ lọ bèrè fún ìrànlọ́wọ́.
I want us to request for help.
Fẹ́ kó pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
I want you to call Jesus three times.
Wà ní bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Say, "My Father, I thank you.
Torí pé kí ọdún yìí tó parí, mo máa rí ìrànlọ́wọ́ gbà lọ́wọ́ rẹ.
Because before this year comes to an end, I will see your help."
Orúkọ Jésù mẹ́ta.
Call Jesus three times.
Ó yá, sọ́ di àdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé kí ọdún yìí tó parí, mo máa rí ìrànlọ́wọ́ gbà lọ́wọ́ rẹ. Ọlọ́run, ó ṣé o.
Lord, I thank you.
Torí pé kí ọdún yìí tó parí, mo máa rí ìrànlọ́wọ́ gbà lọ́wọ́ rẹ.
Because this year comes to an end,
Olúwa ó ṣé o.
Lord, I thank you.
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 Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Ọlọ́run, àwọn ẹ̀ṣẹ̀ tó ń tilẹ̀kùn ìrànlọ́wọ́ mọ́ ayé mi.
Every sin that is closing the door of help in my life.
Ẹ̀ṣẹ̀ mi, ẹ̀ṣẹ̀ àwọn òbí mi
Sins of my parents, even my own sin.
tó ń tilẹ̀kùn ìrànlọ́wọ́ mọ́ mi.
Closing the door of help.
Olúwa, fàánú dáríjì mí lónìí.
Lord, have mercy.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Ó yá, sọ́ di àdúrà.
Prayers.
Orúkọ Jésù. Bàbá mi o.
Father.
Ẹ̀ṣẹ̀ mi, ẹ̀ṣẹ̀ àwọn òbí mi tó ń tilẹ̀kùn ìrànlọ́wọ́ mọ́ ayé mi. Olúwa dáríjì.
Lord, have mercy.
Olúwa dáríjì.
Lord, forgive.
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 Olúwa dáríjì.
Lord,
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Yà á sáré sọ àsọtẹ́lẹ̀ nínú orin yìí.
Let's declare in this song.
Ọlọ́run ìrànlọ́wọ́, ìwọ ni ìrànlọ́wọ́ mi. Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́, wá ṣe ìrànwọ́ fún mi. Ọlọ́run ìrànlọ́wọ́ mi o.
Ọlọ́run ìrànlọ́wọ́, ìwọ ni ìrànlọ́wọ́ mi. Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́, wá ṣe ìrànwọ́ fún mi.
Ọlọ́run ìrànlọ́wọ́, ìwọ ni ìrànlọ́wọ́ mi. Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́, wá ṣe ìrànwọ́ fún mi. Ọlọ́run ìrànlọ́wọ́ mi o.
Ọlọ́run ìrànlọ́wọ́,
Bàbá, mo ti dé o.
Ìwọ ni ìrànlọ́wọ́ mi. Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́, wá ṣe ìrànwọ́ fún mi.
Ọlọ́run ìrànlọ́wọ́, ìwọ ni ìrànlọ́wọ́ mi. Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́, wá ṣe ìrànwọ́ fún mi. Ọlọ́run ìrànlọ́wọ́ mi o.
Ọlọ́run ìrànlọ́wọ́, Ìwọ ni ìrànlọ́wọ́ mi.
Ayérayé. Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́, wá ṣe ìrànwọ́ fún mi. Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́, wá ṣe ìrànwọ́ fún mi.
Ìrànlọ́wọ́, wá ṣe ìrànwọ́ fún mi.
Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́, wá ṣe ìrànwọ́ fún mi.
Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́, wá ṣe ìrànwọ́ fún mi.
Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́, wá ṣe ìrànwọ́ fún mi o.
Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́, wá ṣe ìrànwọ́ fún mi.
Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́, wá ṣe ìrànwọ́ fún mi.
Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́,
Wá ṣe ìrànlọ́wọ́ fún mi. Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní Ọlọ́run ìrànlọ́wọ́ o.
God of help.
Ìrànlọ́wọ́ tí bàbá àti ìyá mi ò rí gbà nínú ìrìn àjò ayé wọn.
That help that my parents have never received in their journey of life.
Ọlọ́run fi lé mi lọ́wọ́ lónìí.
Lord, give it to me this hour.
Ó yá, fìtara gbàdúrà.
Pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run ìrànlọ́wọ́ o.
God of help.
Ìrànlọ́wọ́ tí bàbá àti ìyá mi ò rí gbà nínú ìrìn àjò ayé Ọlọ́run fi lé mi lọ́wọ́.
In their journey of life, Lord, give it to me.
Olúwa fi lé mi lọ́wọ́.
Lord, give it to me. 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 Lord, give it to me.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ẹ ó tún àdúrà yẹn gbà pẹ̀lú ìtara.
You will repeat that prayer and pray with seriousness.
Joseph rí ìrànlọ́wọ́ tí bàbá rẹ̀ ò rí gbà rí.
Joseph received the help that his parents have never received.
Joseph rí ìrànlọ́wọ́ tí ìyá rẹ̀ ò rí gbà rí.
Joseph received the help that the parents have never received.
Ó dẹ̀ lọ di gómìnà ní ìlú àjèjì.
He became a governor in a strange land.
Gẹ́gẹ́ bó ṣe rí nínú àlá, bẹ́ẹ̀ ni bàbá àti àwọn ẹ̀gbọ́n rẹ̀ dẹ̀ foríbalẹ̀ fún un.
That is how he saw it in the dream life that his brothers were bowing down for him.
Orúkọ Jésù ẹyọ kan ló máa pè.
Call Jesus Lord.
Wà ní Ọlọ́run ìrànlọ́wọ́ o.
The God of help.
Ìrànlọ́wọ́ tí bàbá àti ìyá mi ò rí gbà rí.
That help that my parents have never received in their journey of life.
Nínú ìrìn àjò ayé wọn. Ọlọ́run fi lé mi lọ́wọ́ lónìí.
Lord, give it to me this hour.
Pẹ̀lú ìtara gbàdúrà.
Pray with seriousness.
Orúkọ Jésù. Ọlọ́run ìrànlọ́wọ́ o. Ìrànlọ́wọ́ tí bàbá àti ìyá mi ò rí gbà nínú ìrìn àjò ayé wọn.
In their journey of life. Lord, give it to me. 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 Give it to me.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ìwọ ló ní àdúrà tí mo fẹ́ pè yìí.
You own the prayer I want to call.
Torí ẹ̀ ló ṣe porúkọ Jésù ní ìgbà méje.
That is why you call Jesus seven times.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Nípa ìrànlọ́wọ́ rẹ àtòkè wá.
by the reason of your help from above, Lord, take away impossibility in my life.
Mú àṣetì kúrò nínú ayé mi. Oya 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 gbàdúrà.
Yeah.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Bàbá mi o, Olúwa nípa ìrànlọ́wọ́ rẹ àtòkè wá. Ẹ mú àṣetì kúrò nínú ayé mi. Ẹ mú àṣetì kúrò nínú iṣẹ́ ọwọ́ mi. Nínú àdáwọ́lé mi. Ẹ mú àṣetì kúrò. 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 Ẹ mú àṣetì kúrò nínú ayé mi. Nínú àdáwọ́lé mi. Ẹ mú àṣetì kúrò. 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 Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ó tún àdúrà yẹn gbà ní ìgbà kan sí.
You will repeat that prayer again.
Pé Jésù yẹn kó pé méje.
Call Jesus seven times.
Wà ní bàbá mi o.
Say, my Father, by the reason of your help from above, take away impossibility in my life.
Nípa ìrànlọ́wọ́ rẹ àtòkè wá. Ẹ mú àṣetì kúrò nínú ayé mi. Àti kúrò nínú gbogbo àdáwọ́lé mi.
In all my endeavor.
Ó yá gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, nípa ìrànlọ́wọ́ rẹ àtòkè wá. Ẹ mú àṣetì kúrò nínú ayé mi. Ẹ mú àṣetì kúrò nínú gbogbo àdáwọ́lé mi. Ẹ mú àṣetì kúrò. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Tó bá rí àmì mẹ́ta ṣe.
If you can say three amen, I decree in the name of the Lord.
Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa. Ó lé mi ó gbójú mi sórí òkè wọn.
He said, I will lift up my eye to the hill, where my help comes My help comes from above.
Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá. Ó dá ọ̀run òun ayé.
That created heaven and earth.
Nítorí náà mo sọ.
By the reason of this, I decree.
Bí àmì rẹ bá pé mẹ́ta.
If your amen can be three,
Ọlọ́run nípa agbára rẹ̀ yóò fi ọwọ́ agbára rẹ̀ mú àṣetì kúrò nínú ayé rẹ̀.
Lord, by your power, He shall take away possibility from your life.
Gbàdúrà tó tẹ̀lé.
Pray this next one.
Orúkọ Jésù mẹ́ta.
Call Jesus three times.
Wà ní Ọlọ́run ìrànlọ́wọ́ o.
The God of help.
Ilẹ̀kùn ìrànlọ́wọ́ tí ègún ilé wa tì mọ́ mi.
Door of help that cause of our families house.
Ọwọ́ àánú Olúwa.
Lord, your hand of help.
Ó yá ṣílẹ̀kùn náà.
Open it.
Ṣílẹ̀kùn náà.
Open it.
Ṣílẹ̀kùn náà.
Open it.
Ó yá gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Ọlọ́run ìrànlọ́wọ́ o. Ilẹ̀kùn ìrànlọ́wọ́ tí ègún ilé wa tì mọ́ mi. Nípa ọwọ́ agbára àánú rẹ̀. Olúwa ṣí, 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 Olúwa ṣí.
Lord,
Àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our
A ó tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
We'll repeat that prayer.
Orúkọ Jésù yẹn mẹ́ta.
Call Jesus three times.
Wà ní Ọlọ́run ìrànlọ́wọ́ o.
God of help.
Ilẹ̀kùn ìrànlọ́wọ́ tó tì mọ́ ayé mi.
Door of help that have been closed against my life.
Nípa ègún ilé bàbá mi.
By the reason of the curse of my father.
Ọwọ́ àánú Ọlọ́run.
The hand of help of God.
Ó yá ṣílẹ̀kùn náà.
Open that door.
Tó bá dé ìkóríta kan.
When you get to junction, you begin to say, Lord, open it.
Wàá máa pariwo. Olúwa ṣí. Olúwa ṣí.
Lord, open it.
Ó yá gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Ọlọ́run ìrànlọ́wọ́ o. Ilẹ̀kùn ìrànlọ́wọ́ tí ègún ilé wa tì mọ́ mi. Ọlọ́run ṣí nípa agbára rẹ̀. Olúwa ṣí. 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 Olúwa ṣí.
Lord, open it.
Àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus.
Pé Jésù ẹyọ kan lóhùn òkè.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ìkóríta tí mo ti ń bá ìjákulẹ̀ pàdé.
At that junction where I meet with failure.
Olúwa kọjú ìrànlọ́wọ́ sí mi níbẹ̀.
Lord, show me your help at that junction.
Gbọ́ ọmọkùnrin tí mo sọ testimony rẹ̀ lẹ́ẹ̀kan yẹn.
Look at that brother, I shared his testimony.
Ó ti lọ ẹ́mbáàsì tipẹ́.
He has been going to embassy.
Ìjákulẹ̀ ló ń bá pàdé.
He has been meeting with failure.
Ṣùgbọ́n ní ọjọ́ yẹn, nígbà tó wá ojú Olúwa, tó gbààwẹ̀ tó gbarú àdúrà tí wọn náà ń gbà, Ọlọ́run kọjú ìrànlọ́wọ́ sí.
But on that day, when he seek the Lord, he fast and pray this prayer you are praying. And God showed him help.
Pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ìkóríta tí mo ti ń bá ìjákulẹ̀ pàdé.
At that junction where I meet with failure, Lord, arise.
Olúwa dìde. Kọjú ìrànlọ́wọ́ sí mi níbẹ̀.
Show me help.
Ó yá, ó yá, ó yá, sọ ní àdúrà.
Yes.
Orúkọ Jésù. Bàbá mi o. Ìkóríta tí mo ti ń bá ìjákulẹ̀ pàdé. Olúwa dìde. Kọjú ìrànlọ́wọ́ sí mi níbẹ̀. Kọjú ìrànlọ́wọ́ sí mi níbẹ̀. Kọjú ìrànlọ́wọ́ sí mi níbẹ̀. Kọjú ìrànlọ́wọ́ sí mi níbẹ̀.
Show me help. Show me help.
Kọjú ìrànlọ́wọ́ sí mi.
Show me help. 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 Show me help.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ọdún yìí ń parí lọ.
This year is coming to an end.
Ire sì kù nínú ọdún yìí.
There are a lot of goodness there.
Bẹ́ẹ̀ ni ìrànlọ́wọ́ sì kù.
There are a lot of help there.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní Ọlọ́run ìrànlọ́wọ́ o.
God of help.
Ìrànlọ́wọ́ òjijì.
Sudden help.
Lópin ọdún yìí. Àdúrà.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Ọlọ́run ìrànlọ́wọ́ o. Ìrànlọ́wọ́ tí mi ò fi ní gbàgbé ọdún 2017. Ìrànlọ́wọ́ òjijì tí mi ò fi ní gbàgbé ọdún yìí. Olúwa ṣe, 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 Olúwa ṣe. Olúwa àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus
A ó tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
We will repeat that prayer.
Bóyá o tiẹ̀ tí ì ní àkọsílẹ̀ testimony kankan lọ́dún yìí.
Maybe you've not recorded any testimony this year.
Mo gba Ọlọ́run gbọ́ pé lẹ́yìn àdúrà yìí, o máa ní àkọsílẹ̀ testimony.
I trust God after this prayer. You will record testimony.
Mo wí ní ìgbà kejì pé tó o bá tí ì ní àkọsílẹ̀ testimony, tí àwọn èèyàn ò tí ì gbọ́ testimony rẹ, lẹ́yìn àdúrà Ọlọ́run ìrànlọ́wọ́ yìí, o máa ní testimony.
I go the second time. If you've never recorded testimony, people have not heard of your testimony. After this prayer of God of help, you will record testimony.
Wàá pe orúkọ Jésù yẹn lẹ́ẹ̀kan ṣoṣo.
You call Jesus once.
Wàá ní Ọlọ́run ìrànlọ́wọ́ o.
God of help.
Ìrànlọ́wọ́ òjijì lópin ọdún yìí.
Don't forget this year.
Ọlọ́run ṣe é fún mi.
Lord, do it.
Ẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù. Ọlọ́run ìrànlọ́wọ́ o. Ìrànlọ́wọ́ òjijì lópin ọdún yìí tí mi ò fi ní gbàgbọ́. Olúwa ṣe fún mi. Olúwa ṣe. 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 Olúwa àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Wo bí mo ti gbọ́ àdúrà eléyìí.
Pray this as I heard.
Ìgbà mẹ́ta la ó sì gbà.
We'll pray three times.
Orúkọ Jésù ẹyọ kan.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Àmì ìkọ̀sílẹ̀ tó wà lára mi.
Mark of rejection.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́ lónìí. Ó yá gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. Àmì ìkọ̀sílẹ̀ tó wà lára mi. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Parẹ́, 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 parẹ́. Àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus.
À ń lọ ní ìgbà kejì.
We are going the second time.
Orúkọ Jésù yẹn lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Wà ní Ọlọ́run ìrànlọ́wọ́ o.
God of help.
Àmì ìkọ̀sílẹ̀ tó wà lára mi.
Mark of reject in my body.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Blood of Jesus, cleanse it away.
Ó yá gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù. Ọlọ́run ìrànlọ́wọ́ o. Àmì ìkọ̀sílẹ̀ tó wà lára mi. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. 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 Fún àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
À ń lọ ní ìgbà kẹta, múra dáadáa.
We are going the third time.
Orúkọ Jésù yẹn á wá pé mẹ́ta.
You call Jesus three times.
Wà ní Ọlọ́run ìrànlọ́wọ́ o.
God of help.
Àmì ìkọ̀sílẹ̀ tó wà lára mi.
Mark of reject in my body.
Ẹ̀jẹ̀ Jésù bá mi parẹ́ lónìí.
Blood of Jesus cleanse it away today.
Ó yá gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run ìrànlọ́wọ́ o. Àmì ìkọ̀sílẹ̀ tó wà lára mi. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. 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 Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ọ̀rọ̀ Ọlọ́run tá a kà yẹn ní fún wa ní ìrànlọ́wọ́ nínú ìpọ́njú.
The scripture will say, give us help in trouble.
Nítorí pé asán ni ìrànlọ́wọ́ ènìyàn.
For vain is the help of man.
Wàá wá gbàdúrà yẹn báyìí.
You pray this way.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wàá ní bàbá mi o.
Say, my Father.
Mo ti wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ ènìyàn.
I have sent for help in man.
Ìjákulẹ̀ ni mo bá pàdé.
I have met with failure.
Nítorí náà, Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi.
Because of this, Lord, arise for my help.
Nǹkan tó bá wá fẹ́ kó dìde fún ìrànlọ́wọ́ fún.
That you want God to arise for help.
Ṣé iṣẹ́ rẹ ni?
Is it work?
Ò fẹ́ bímọ ni?
You want to give birth?
Ò fẹ́ ṣe ìyàwó ni?
You want to get married?
Ò fẹ́ gba visa ni?
You want to accept visa?
Ò fẹ́ gba green card ni?
You want to accept green card?
Ò fẹ́ gba ohunkóhun tó bá fẹ́, wàá máa wá ní kó dìde fún ìrànlọ́wọ́.
Whatever you want, you want God, say God to arise.
Wàá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Wàá ní Ọlọ́run ìrànlọ́wọ́ o.
The God of help.
Mo ti wá ìrànlọ́wọ́ lọ sí ọ̀dọ̀ ènìyàn.
I have sent for help in man.
Ìjákulẹ̀ ni mo bá pàdé.
I met with failure.
Nítorí náà, Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi.
Because of this, Lord, arise for my help.
Ó yá gbàdúrà.
Yeah.
Orúkọ Jésù. Ọlọ́run ìrànlọ́wọ́ o. Mo ti wá ìrànlọ́wọ́ lọ sí ọ̀dọ̀ ènìyàn. Ìjákulẹ̀ ni mo bá pàdé. Nítorí náà, Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Kí ló fẹ́ kó dìde fún ìrànlọ́wọ́ fún? Ìrànlọ́wọ́ wo ló fẹ́? Ìrànlọ́wọ́ wo ló fẹ́? Ṣé lórí iṣẹ́ rẹ ni?
Is it your work?
Lórí ọmọ ni?
Is it your children?
Lórí ìgbéyàwó ni?
Is it about your marriage?
Lórí ìwé ìgbélú rẹ ni?
Is it about your visa?
Lórí visa rẹ ni?
Is it about your visa?
Sọ fún un.
Tell it to God.
Ó dìde fún ìrànlọ́wọ́ rẹ.
Let him arise.
Sọ fún un.
Tell him.
Ó dìde fún ìrànlọ́wọ́ rẹ.
Let him arise.
Sọ fún un.
Tell him.
Ó dìde fún ìrànlọ́wọ́ rẹ.
Let him arise.
Sọ fún un.
Talk to him.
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 Ó dìde fún ìrànlọ́wọ́ rẹ.
Let him arise for help.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Àdúrà wa kù méjì.
We are left with two more.
Pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Shout Jesus once.
Wà ní Ọlọ́run ìrànlọ́wọ́ o.
God of help.
Láti òní lọ.
From today,
Ẹ rọ̀ òjò ìrànlọ́wọ́ ojoojúmọ́ sórí mi.
rain of daily help to me.
Ó yá gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù.
Jesus.
Ọlọ́run ìrànlọ́wọ́ o. Olúwa, láti òní lọ. Ẹ rọ̀ òjò ìrànlọ́wọ́ ojoojúmọ́. Ẹ rọ̀ lé mi lórí. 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 Fún àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Gbàdúrà kan tó kù báyìí.
Pray this one.
Lórúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní Ọlọ́run ìrànlọ́wọ́ o.
God of help.
Ìrìn àjò mi tó ṣẹ́kù sínú ọdún yìí.
My journey left for this year.
Olúwa sọ di ìrìn àjò ìrànlọ́wọ́ fún mi.
Lord, make it a journey of help.
Ibi gbogbo tí n bá lọ.
Everywhere I go to, in this week, in this month, To the end of this year.
Nínú ọ̀sẹ̀ yìí. Nínú oṣù yìí. Jálẹ̀ ọdún yìí. Kí n máa rí ìrànlọ́wọ́ gbà.
Let me begin to meet with help.
Ó yá gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù. Ọlọ́run ìrànlọ́wọ́ o. Ìrìn àjò mi tó ṣẹ́kù sínú ọdún yìí.
My journey left for this year.
Olúwa, sọ ní ìrìn àjò ìrànlọ́wọ́ mọ́ mi lọ́wọ́.
Journey of help.
Ibi gbogbo tí n bá dé nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí, nínú ọdún yìí, ẹ jẹ́ n rí ìrànlọ́wọ́ gbà.
Everywhere I go to. In this week. In this month. In this year. Let me meet with help.
Ẹ jẹ́ n rí ìrànlọ́wọ́ gbà.
Let me receive help.
Ẹ jẹ́ n rí ìrànlọ́wọ́ gbà.
Let me receive help.
Ọmọdé kó ṣàánú mi.
Let young favor me.
Àgbà kó ṣàánú mi.
Let the old favor me.
Obìnrin kó ṣàánú mi.
Let female favor me.
Ọkùnrin kó dìde fún ìrànlọ́wọ́ mi.
Let men favor me.
Ó yá, béèrè.
Lord, ask.
Béèrè.
Ask.
Ìrànlọ́wọ́ wo ló fẹ́?
What help do you want?
Máa béèrè.
Begin to ask.
Máa béèrè.
Ask.
Ògo forúkọ Olúwa.
All glory to Lord.
Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Jẹ́ kí àmín rẹ máa sán bí àrá bí mo ti ń gbàdúrà fún ọ.
Let your amen roar like thunder.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ọba àwọn ọba, gbé ọ ga torí pé ìwọ ni Ọlọ́run tí ń ṣàánú.
King of Kings, we thank you because you are God that shows mercy.
Ìwọ sì ni Ọlọ́run tí ń nawọ́ ìrànlọ́wọ́ sí ènìyàn.
You are the God that shows man help.
Ọba àwọn ọba, gba ọpẹ́ wa.
King of Kings, accept our thanks.
A ti béèrè fún ìrànlọ́wọ́ rẹ̀.
We have request for your help.
Ọ̀rọ̀ rẹ wípé fún wa ní ìrànlọ́wọ́ nínú ìpọ́njú.
Your word said, show us help in trouble.
Nítorí asán ni ìrànlọ́wọ́ ènìyàn.
For vain is the help of man.
Mo sọ tẹ́lẹ̀ sínú ayé àwọn ọmọ rẹ tó rí àmín ńlá ìṣe.
I decree in the life of your children, I will say amen.
Ibi gbogbo tó lọ tó ò bá ìrànlọ́wọ́ pàdé.
Everywhere you have been told that you do not meet help.
Láti ibẹ̀ wá, ìrànlọ́wọ́ kó dìde fún ọ bẹ́ẹ̀.
Help to case forth from there.
Ìrànlọ́wọ́ tó ò rí gbà láti ìbẹ̀rẹ̀ ọdún yìí wá.
The help you never received from the beginning of this year.
Lópin ọdún, ìrànlọ́wọ́ náà kó dìde fún ọ.
At the end of this year, let that help arise.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi.
Hear the word of the Lord from my mouth.
Ilẹ̀kùn ìrànlọ́wọ́ tí ègún ilé yín tì mọ́ ọ.
Door of help that curses of your foundation has closed.
Ọwọ́ àánú Ọlọ́run ṣílẹ̀kùn náà.
And the Lord open that
Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, nípa ìrànlọ́wọ́ àtòkè wá.
as the Lord liveth, and the Spirit liveth. By the reason of help from above, everywhere you go to this week, this month, you shall meet with help.
Ibi gbogbo tó bá dé lọ́sẹ̀ yìí, lóṣù yìí, o máa rí ìrànlọ́wọ́ gbà. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, Amen.
Èmi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Bí a ti máa ń ṣe, ẹ fi àdúrà yìí ṣọwọ́ sí àwọn ènìyàn yín.
As we usually do, let's send for this prayer to our relatives.
Fún ìrànlọ́wọ́ àdúrà, ẹ lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
For prayers, call on this number: 080 238 126 85.
Fún àwọn àdúrà wa mìíràn ní YouTube.
On our YouTube page.
Tí ẹ bá fẹ́ gbádùn àwọn àdúrà yẹn, ẹ kàn lọ tẹ Pásítọ̀ Túndé Bámigbóyè sórí YouTube tàbí Yorùbá Prayer.
If you want to enjoy our prayer, search Pastor Tunde Bamigboye on the YouTube page or Yoruba Prayer.
Ó máa gbé àwọn àdúrà yẹn jáde.
It will bring our prayer.
Tẹ́ bá tún fẹ́ máa gbádùn àdúrà ojoojúmọ́ lórí Facebook, ẹ lọ fi orúkọ yín ṣọwọ́ sí Yorùbá Prayer Team ní orí Facebook.
If you want to enjoy our daily prayer on Facebook, search for your name on Yoruba Prayer Team on Facebook, and you'll be accepted.
A ó gbà yín wọlé. Ẹ ó sì di ọmọ ẹgbẹ́ Yorùbá Prayer Team.
And you become part of prayer Yoruba Prayer Team.
Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí, tí àmín rẹ bá pé mẹ́ta, ó máa rí ìrànlọ́wọ́ gbà.
I believe God that your journey this week, if your amen can be taken, you shall receive.
Àmín, àmín, orúkọ Jésù.